Ayẹyẹ títẹ́ òkú ní ìtẹ́ ẹ̀yẹ ni ó ṣojú ìgbìmọ̀ olóyè Ẹ̀gbá tí Balógun ilẹ̀ Ẹ̀gbá, Olóyè Síkírù Láì Àtọ́bàtẹ́lẹ̀ léwájú wọn. Bákan náà ni àwọn olóyè onígbàgbọ́ Ẹ̀gbá, ẹbí, ọ̀rẹ́ pẹ̀lú péjú-pésẹ̀ síbẹ̀ bí wọ́n ti ń ṣe ìbọlá ìkẹyìn fún olóògbé ọ̀hún. Olóyè Bọ̀dé Mustapha, ẹni tí ó sọ̀rọ̀ lórúkọ àwọn olóyè Ẹ̀gbá, ṣàpèjúwe olóògbé Olóyè Olúfúnṣọ́ Solomon Akínrẹ̀mí gẹ́gẹ́ bí ògbóǹkangí láwùjọ tó kópa nínú ìdàgbàsókè ìgbáyégbádùn àti ẹ̀sìn ìgbàgbọ́ nílẹ̀ Ẹ̀gbá. Àwọn olóyè onígbàgbọ́ Ẹ̀gbá pẹ̀lú ṣètò orin àṣálẹ́ àìsùn láti fi ìmọrírì pẹ̀lú orin ìyìn fún Ọlọ́run fún ìgbé ayé olóògbé náà tí àlùfáà àgbà ti ìjọ African Our Saviour Parish, Òjèrè Abẹ́òkúta, Ẹni Ọ̀wọ̀ Fúnṣọ́ Táíwò léwájú fún. Ó rán àwọn àwùjọ náà létí pé ìgbà kúkúrú ni ìwàláàyè ẹ̀dá, nípa èyí ó ṣe pàtàkì kí á lo ìgbà náà fún ipa rere láwùjọ. Díẹ̀ lára àwọn olóyè onígbàgbọ́ Ẹ̀gbá àti àwọn ọmọ olóògbé ṣàpèjúwe olóògbé náà, ẹni tí ó dàgbà jùlọ nínú àwọn olóyè ilẹ̀ Ẹ̀gbá, gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeé gbára lé àti onígbàgbọ́ òdodo tí àpẹẹrẹ rẹ̀ kò ṣeé gbàgbé láé.
Igi ńlá tó digbó mú ni bàbá. A dẹ̀ mọ̀ pé ó máa jẹ́ nǹkan tó jẹ́ tó máa ní akitiyan gan, akitiyan látọ̀dọ̀ àwọn ọmọ láti ṣe ju nǹkan tí bàbá wa ṣe lọ. A mọ̀ pé ìrètí wa ní pé nǹkan tí bàbá ti ṣe tó ti kọ́ àwa ọmọ kọ́ tó fi ayé sílẹ̀ fún wa.
Ó kúre, ó sùn re, ó tún sùn sọ́wọ́ ọmọ. Bàbá kò ń fi gbá kan bọ̀ kan nu, àmọ́ wá dúpẹ́ fún àánú tó rí gbà. Bàbá mi rí àánú gbà.
Ètò ìsìnkú rẹ̀ yóò máa bá a lọ títí di ọjọ́ Ẹtì Friday. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.